Títí di àsìkò yìí ní ọ̀rọ̀ náà ló sì ń jà ràìnràìn o. Ṣùgbọ́n tí iléeṣẹ́ ààbò orílẹ̀-èdè yìí, ìyẹn Defence Headquarters, tó jẹ́ iléeṣẹ́ tó kó gbogbo iléeṣẹ́ ogun Nàìjíríà tó kó papọ̀, tí wọ́n ti fọ̀rọ̀ síta tó sì ti sọ̀rọ̀ pé kò sí nǹkan tó jọ ọ̀rọ̀ náà o, awuyewuye lásán ni, àti wípé kò sí irú ẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ní ilẹ̀ Haúsá tí wọ́n ní ó wà. Ǹjẹ́ awuyewuye wo ló ń lọ? Kíná ló wà ní Nàìjíríà? Kíná ló wà ní ilẹ̀ Haúsá? Èyí tí iléeṣẹ́ ààbò orílẹ̀-èdè Nàìjíríà, Defence Headquarters, tí wọ́n fi èsì sí. Níṣẹ́ máa ní ìròyìn tó jáde, ìyún tí ọ̀kan pàtàkì lára àwọn ajìjàǹgbara fẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní ilẹ̀ Haúsá, ìyún Ọ̀gbẹ́ni Mahdi Shehu, ní ọ̀rọ̀ àti àṣírí tó mà tú síta. Ẹ rántí pé lọ́sẹ̀ tó kọjá ní Mahdi Shehu ló tú àṣírí pé Tinubu àti ìyún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu torílẹ̀-èdè yìí àti Ààrẹ Emmanuel Macron ti orílẹ̀-èdè France, wọ́n ti jọ tọwọ́ bọ àwé àdéhùn lásìkò tí Tinubu lọ sí orílẹ̀-èdè France lọ́dọ̀ ẹ̀ láìpẹ́ yìí, wípé orílẹ̀-èdè France yóò wá bá Nàìjíríà ja ogun àwọn agbésùmọ̀mí àti afẹ̀míṣòfò, ìyún bandit and terrorists, tó ń da Nàìjíríà láàmú, pàápàá ní ilẹ̀ Haúsá, àti pé kí orílẹ̀-èdè France kó wá gba wọn. Wọ́n ní Mahdi Shehu ní àdéhùn tí Tinubu àti Macron tí wọ́n jọ tọwọ́ bọ̀ ni wípé France yóò wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá pa ibùdó ogun wọn, tí wọ́n sì ní ní tí wọn yóò padà máa ṣe òun ni láti máa jí àwọn ohun àlùmọ́ọ́nì tó lóyìnbó ń pè ní mineral resources tó jẹ́ ti ilẹ̀ Haúsá, pàápàá ní ìlú Maiduguri ní ìpínlẹ̀ Borno, ìní láti máa jí kó gẹ́gẹ́ bí àwọn France bá ṣe máa ń ṣe káàkiri ibi tó ti bá lọ pa ibùdó ogun sí. Gbàrà tí Mahdi Shehu tó tú àṣírí yìí, tó sì jẹ́ kó di mọ̀ pé ọ̀tọ̀ ọ̀rọ̀ ló ń sọ, àti pé ọ̀rọ̀ tí ọ̀gá àgbà sójà, ìyún ọ̀rọ̀ tí ọ̀gá gbogbo ọmọ ológun Nàìjíríà, ìyún Chief of Defence Staff, Ọ̀gágun Christopher Musa sọ pé kò sóòótọ́ ńbẹ̀, ó ní irọ́ náà ń pa ó, ó ní bó ṣe rí nìyẹn. Kódà ó ní bóun ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn sójà, àwọn jagunjagun France, wọ́n ti balẹ̀ sí ìlú Maiduguri ní ìpínlẹ̀ Borno. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń sọ̀rọ̀, iléeṣẹ́ ààbò orílẹ̀-èdè yìí, Defence Headquarters, nípasẹ̀ agbẹnusọ wọn, Ọ̀gágun Edward Buba, ó jẹ́ kó di mímọ̀ pé irọ́ burúkú ni Mahdi Shehu àtàwọn tó ń gbé ìròyìn náà kiri, ó ní irọ́ burúkú ni wọ́n ń pa o. Edward Buba jẹ́ kó di mímọ̀ wípé kò sí àwọn ológun France tó wọ orílẹ̀-èdè yìí, bẹ́ẹ̀ ni wọ́n pa ibùdó ogun sí orílẹ̀-èdè yìí tàbí níbi kankan, débi pé wọn yóò ti wá lọ pa ibùdó ogun sí ìlú Maiduguri ní ìpínlẹ̀ Borno. Edward Buba ní káwọn èèyàn ká má ṣe gba ìròyìn náà gbọ́, ká má ṣe kà kún, nítorí pé baba ńlá irọ́ ni, àti wípé àwọn kò ránṣẹ́ pé orílẹ̀-èdè France o, wọn sì pa ibùdó ogun kankan sórílẹ̀-èdè Nàìjíríà, àti pé Ọ̀gágun Christopher Musa àti ọ̀gá àgbà sójà lórílẹ̀-èdè yìí, Ọ̀gágun Ọlátúbọ̀sún Olúyẹdé, òun náà wọ́n ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà pé irọ́ lásán ló wà nídìí ìròyìn ọ̀hún.